Ṣe rí níjọ́ tó sọ fún mi pé Wùnmí tó fún mi láṣìírí DNA tí mo wá sọ fún yín yẹn, mo béèrè question kan lọ́wọ́ ẹni tó sọ fún mi yẹn. Ìgbà tó sọ pé Mohbad kọ́ ló lọ́mọ, ó ní nǹkan tó máa ṣe ń gbọ́ mi. Nǹkan tí mo sọ pé nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ni tí lọ́ọ̀yà Fálànà sọ, ìjọ tí Wùnmí ti lọ ṣe DNA lèmi ti béèrè question yẹn lọ́wọ́ ẹni tó sọ fún mi pé báwo náà máa ṣe ṣe tó jẹ́ pé Fálànà ò ní jẹ́ kí Wùnmí ṣe DNA, because ẹni sọ pé Fálànà ò ní jẹ́ kí Wùnmí ṣe DNA yẹn. Mo ní báwo náà ṣe máa ṣe tí òfin ní possible? Ó ní tó bá lọ sí court, wọ́n máa lọ fight ẹ̀. Ṣó ti yé yín? And that is what nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Ẹni yẹn sọ fún mi category ìjọ yẹn pé Fálànà ò ní jẹ́ kọ́mọ yẹn ṣe DNA, ó náà máa dá sí rough ni. But ìgbà tí Fálànà wá lóhun ṣó yé yín, ìgbà tó lọ fún last inquest, tó wá sọ pé àwọn ọmọọṣẹ́ ẹ̀ sọ pé àwọn ò ṣe mọ́, pé Fálànà ò ṣe mọ́, ó fi tàn wá ni. Ẹ̀rí pé ìgbà tó sọ pé òun ò ṣe mọ́, gbogbo wa dúró àdúrà gẹ̀ mọ́. Behind the camera, èmi mọ̀ pé òyìn ṣiṣẹ́, but ìgbà tó ọmọọṣẹ́ wa sọ́njọ́ yẹn publicly pé kò ṣe mọ́, that was why mo believe wọn bákan bákan. But èmi mọ̀ pé Fálànà ló sọ fún Wùnmí kó lọ sí chamber tó ti lọ ṣe DNA yẹn, tán lórúkọ lọ́ọ̀yà yẹn. Fálànà ní kó lọ síbẹ̀ pé alára àwọn ọmọ tó kúrò lábẹ́ òun ni. Ibẹ̀ yẹn lèmi ti ń suspect pé this man is partially involved. Now, that is not the bone of contention. Bone of contention tèmi sọ fún yín ni pé ẹ má worry. Mo ní mò ń dúró de DNA. Ọ̀rọ̀ Mohbad ò máa dẹ̀ ní pa mí kẹ́. Mohbad, Mohbad fi mí lọ́rùn sílẹ̀ lọ́wọ́ ẹlòmíì. Mohbad, ìwọ náà gbọ́dọ̀ dìde support wa báyìí. Abẹ́gbọ̀n, mo ní mò ń dúró de DNA ni. Now, kí ni mo fẹ́ fàyọ? Please don't relent. Ẹ má bànújẹ́. Ṣe ti gbọ́? We will get justice. Ẹ̀kọ́ yẹn tí mo sọ̀rọ̀ dáadáa, mo gbàwẹ̀ ni, mo ti lọ jẹun, but mo fẹ́ lọ bí iṣẹ́ ń sìn, mo kàn ní kí wá fún yín feedback ni. Ṣé àwọn pé mo sọ fún yín pé bàbá máa jáde, pé màá wò bí bàbá lè wá sórí line mi. Bàbá ò lè wá sórí. Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mo sọ? Bàbá is reputable TV station àti àwọn kankan. Ọmọ bàbá máa ṣe interview pẹ̀lú wọn. So tó bá ti ṣe interview yẹn, ṣó yé yín, gbogbo wa máa share. Bàbá máa fi ẹ̀dùn ọkàn wọn mọ̀, bàbá máa sọ̀rọ̀ ńbẹ̀, then everybody will be able to share, and which I support. Ṣó ti yé yín? So bàbá máa sọ̀rọ̀ ńbẹ̀. Mi ìmọ̀jọ́ tó máa jẹ́, but before the end of this week ni bàbá máa sọ̀rọ̀ ńbẹ̀ láti jẹ́ kí gbogbo ayé mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? So bàbá will not come on my page, which I don't encourage. Mo kàn wò pé kọ́kọ́ wá sọ̀rọ̀ láti pẹ̀tù sí yín nínú ní. Ṣó ti yé yín? Ẹ má worry. Inquest is still going on, every other thing is still going on, and a lot of nǹkan lọ lábẹ́ tá a lè máa sọ bí. Ṣó ti yé yín? So ẹ má worry. Please don't give up and don't relent. Ẹ má bànújẹ́. Gbogbo nǹkan tó sọ lé ní pátá, bàbá still insisted pé let's go to court, I don't care. Ṣèbọn sọ pé mi ni mo sin ọmọ, wọ́n ti sọ pé partner mi, òun family friend mi, òun ló kọ́ òun ọmọ. Bàbá sọ pé I don't care, ẹ jẹ́ kí gbogbo ọmọ lọ sí court, and that is the ultimate. Ṣé ń gbọ́ mi? Ultimate nìyẹn. Gbogbo wátàwótò tó sọ lẹ́ni, bàbá ní I don't freaking care, let's go to court. Bàbá dé laugh last, laugh best lọ́rọ̀ wa máa jẹ́. Now, ẹ má jẹ́ kó pé fún ẹ, jẹ́ kí wá já yín sí. Ṣé mo sọ fún yín pé àdúrà tó sọ pé kó sọ pé òun lòun ẹ̀ ń bá mu Mohbad, mo sọ fún yín pé ó ní reason? Ṣó yé yín? Mo sọ fún yín pé ṣàmì pé àdúrà ọmọ ọmọ plan kádúrà sọ pé òun lòun ẹ̀ ń bá Mohbad, wọ́n ní reason. Ẹ jẹ́ kí n já yín sí lọ́sàn-án. Bí ìyá Mohbad ṣe mọ̀, bí àdúrà ṣe sọ pé òun lòun ẹ̀ ń bá mu yẹn, wọ́n yìí rí i pé bàbá sọ pé kò bá jẹ́ ìyá òun. Bàbá ní kò bá jẹ́ ìyá òun ló ẹ̀ ń bá mu Mohbad, ẹ jẹ́ ká lọ court. Ẹ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bó ṣe jáde nínú police station, ìyá Mohbad down market, ìṣe ló pe family bàbá ìkọ́nà àfàdúrà. Ṣé mo sọ fún yín pé wọ́n mọ̀ nǹkan tó ń ṣe tó fi parọ́ màdúrà? Ọláyínká, that has been taken care of. Ẹ má worry, everything is being taken care of behind the camera, don't worry. Mo sọ fún yín pé ọmọ sọ pé kádùrà sọ pé òun ni. Ṣé ń gbọ́? Ìyá Mohbad bọ́ ṣe bọ́ta Níbẹ̀ yẹn tó tún rí pé bàbá ò gbà, ìṣe ló pe lára àwọn àgbà inú ilé bàbá Mohbad. Ṣé ń gbọ́ mi? Ó wá pè ya yẹn pé ṣó dá bẹ́ẹ̀, ṣó dá bẹ́ẹ̀ kí Jòsí fẹ́ràn àdúrà lẹ́wọ̀n? Ṣó dá bẹ́ẹ̀ kí Jòsí fẹ́ràn àdúrà lẹ́wọ̀n? Wọ́n sọ pé àdúrà ló ẹ̀ ń bá mu Mohbad. Bàbá Jòsí sọ pé kó gbé lọ sí kóòtù. Ṣó dá kí ẹ ti rí nǹkan tó fẹ́ ṣe mẹ́yẹn? Ẹ ti get game wọn. Wọ́n mọ̀ sọ pé àdúrà ni because wọ́n believe pé táwọn bá sọ pé àdúrà. Ṣé kan tí mo sọ yẹn yín? Èmi sọ fún yín pé àdúrà, ẹ má wọ àná, àṣírí ìmọ̀túnṣẹ̀. Tó bá ń rán àdúrà lọ sí bèbè ẹ̀wọ̀n, màá wá wò bí yóò máa sọ pé nǹkan òun lòun ṣì rẹ̀ ń bá wọn. Ọ̀sán ìlélẹ́ yìí ìṣẹ̀lẹ̀ sẹ̀, ìyá Mohbad wá lọ pé àgbálẹ̀ àwọn bàbá Mohbad. Oníṣọ́rí nǹkan tí Jòsí ń ṣe, ó fẹ́ràn àdúrà lẹ́wọ̀n, ó fẹ́ràn àdúrà lẹ́wọ̀n. Àdúrà sọ pé òun lòun ẹ̀ ń bá Mohbad. Jòsí sọ pé kọ́yìn lọ sí court, ó fẹ́ràn àdúrà. Báwo ṣé gbogbo yín ti get nǹkan tó ń ṣe mẹ́yẹn? Bíbélì ní tí wọ́n bá ṣe rárá kí ó ra ya ọ. Wọ́n mọ̀ọ́mọ̀ sọ pé kàdúrà parọ́ mọ́ra ẹ̀, àbí kò yẹ yín? Wọ́n mọ̀ọ́mọ̀ sọ pé kàdúrà parọ́ mọ́ra ẹ̀ because ibi tó fẹ́ lò ní wọ́n wá lọ máa pe gbogbo ẹbí kiri kó bá bàbá Mohbad sọ̀rọ̀ wípé bàbá Mohbad fẹ́ràn àdúrà lẹ́wọ̀n. Meanwhile, àdúrà kan ló embalm, Dàróṣà ló embalm. Dàróṣà sọ pé wọ́n hack page òun ni. Ẹ bá wa bí Dàróṣà. Bàbá sọ, bàbá dárúkọ Dàróṣà ní BBC, gbogbo wa pariwo Dàróṣà. Dàróṣà ò bọ́ta lásìgbà yẹn sọ pé hack page. Ibo ni Dàróṣà update sí pé hack page òun? December, the same page yẹn, Dàróṣà yìí update síbẹ̀ ní December. Dàróṣà update níjọ́ yẹn pé wọ́n hack page òun. Why tó jẹ́ sìn ní Dàróṣà sọ pé wọ́n hack page òun? Dàróṣà ò ní ṣe oríire, ó máa ṣọ́kú máwọn òbí ẹ lójú ni. Bó ṣe pa Mohbad wà tí Wùnmí, ó máa ṣọ́kú, ó máa ṣọ́kú máwọn òbí ẹ lójú ni. Ó máa wá ẹtì ní lórúkọ Jésù. Dàróṣà ò ní ṣe oríire, ò ní làlùyọmọ láyé ẹ, àfi tí ò bá ṣe wọlé ẹ̀ ń bá Mohbad. Very senseless, ṣàṣàngélé, olórí burúkú. Àní bó ṣe bọ́ta nu police station ló pe àgbà ìdílé àwọn bàbá, àwọn ìyá tí ò pè látijọ́, àwọn ìyá tó ń bú, àwọn ìyá tó ń bú. Ìṣe ló padà lọ pè ìyá yẹn lọ́sàn-án yìí. Ó ní sọ́rí nǹkan tí Jòsí ń ṣe, kán bá Jòsí sọ̀rọ̀, ó fẹ́ràn àdúrà lẹ́wọ̀n. Ẹjọ́, kí ló kàn wá pẹ̀lú àdúrà? Bàbá ní kò bá jẹ́ ìyá òun ló ẹ̀ bá mu Mohbad, àwọn ń lọ court. Wọ́n ti rí pé bàbá ò gbà, bàbá no gree for anybody. Ìyá Mohbad ò wá rí nǹkan tó máa ṣe mọ́, ó wá lọ ń pa àwọn àgbà ilé ìyá. Àbólórí burúkú ni ìyá Mohbad ni. Ṣé pẹ̀lú gbogbo orí burúkú tó tiẹ̀ ti ṣe yìí, pẹ̀lú orí burúkú tó ti ṣe yìí, ló fi pé bàbá máa relent? Ẹ ti parọ́ mọ́ bàbá oní bàbá, so bàbá máa wá sọ pé òkè o, ìtọ́rájà àdúrà, àdúrà tó ti dì sónù bàbá ẹ̀. Àdúrà ló sọ pé bàbá Mohbad ò kì í ṣe bàbá òun lójú gbogbo ayé. Àdúrà tó ń kọ nursery rhymes, tó sọ pé òun ń kọrin, olórí burúkú. Mohbad gan àgbọ̀ orin ẹ̀, ìgbà tó kú lágbórin ẹ̀. Àdúrà bí àtiwọ́n náà bá fò sánlẹ̀, tó bá kú mọ́ ìyá ẹ̀ lójú ṣá, àgbórin ẹ̀. Mohbad gan kọrin àti ìgbórin ẹ̀, ìgbà tó kú lògùn ẹ̀ yọ. Ká bá wàá sọ̀wọ́ olórí burúkú aláyé bàjẹ́ tí Mohbad fi gbogbo ayé ẹ̀sìn, tó jẹ́ pé nǹkan tí wà tí Blessing, olórí burúkú ìyẹn náà, bó ṣe máa bọ́kọ ẹ ṣe máa ṣọ́kú mọ́ lórí nìyẹn. Ìyẹn náà dákẹ́ síbẹ̀. Àdúrà jẹ́ kó parọ́ ọmọ ẹ̀ dáadáa. Ṣé wọn pé bó ṣe ponú, ìyá ẹ̀ ló fi ponú yẹn jọ, ìyá ẹ̀ ló fi ponú jọ. Ṣé wọn pé bó ṣe ponú nìyá ẹ̀ náà ṣe ponú? Òun ló mú ẹ tó gbà èlò lọ bá fún ẹ tó sọ pé wọ́n lo embalm. Dàróṣà update, ó sọ pé wọ́n hack page òun, wọ́n hack, àbí kò yẹ yín? Ẹni kí Dàróṣà fún wa níbi tó update sí lẹ́sẹ̀kẹsẹ̀ ń jọ yẹn pé ok, ẹ wo Kàrímọ́ sí, bó ti yẹ pé Kàrímọ́ parọ́, Kàrímọ́ yìí smart jù wọ́n lọ. Ìgbà tí Kàrímọ́ tó tú àṣírí Wùnmí tán, ó yà sáré lọ update pé wọ́n hack page òun ni. Ṣàlàpá evidence pẹ̀lú Kàrímọ́ sìn, because Kàrímọ́ update. Àtijọ́ yìí, bàbá ló kọ́kọ́ bá BBC sọ̀rọ̀ tó sọ pé Dàróṣà ló embalm, ló ra pósí. Dàróṣà dẹ̀ bọ́ta, ó ṣàlàyé reason tó fi ra pikin coffin. Abẹ́tí sọ fún ẹ bá wa pé ṣàṣàǹgẹ̀lẹ̀ sẹ́. Ibo ni Dàróṣà update sí pé, "Ladies and gentlemen, I did not write this, so they hack my page"? Ẹ jẹ́ bá wa Dàróṣà. Àní gbogbo ìdílé yín ló daft. If daftness was a person, ìdílé ìyá Mohbad àtàwọn family ló jẹ́ kó máa jẹ́ bẹ́ẹ̀. Àbẹ́ ẹ̀gbọ́n mi? So ìyá ṣàṣàǹgẹ̀lẹ̀ ìyá Mohbad, ó mọ̀ pé bàbá ní ẹbí ṣá. Ó wá lọ ń pè ìyá yẹn. Ìgbà tó rí pé bàbá ò gbà, bàbá no gree for anybody. Bàbá ọ sọ gbogbo ẹ̀, sọ gbogbo ẹ̀. Bàbá ní ẹ jẹ́ ká lọ sí court. Bí ìyá Mohbad ṣe bọ́ta, ó bá lọ ń pe ẹbí àwọn bàbá.
Ẹ bá Jòsí sọ̀rọ̀ o, ó fẹ́ rán ọmọ ẹ̀ lẹ́wọ̀n. Àbólórí burúkú dẹ́ni ìyá Mohbad. Ṣé wọ́n gé tí ẹ lọ gbàtàdúrà sọ pé bàbá òun ṣe bàbá òun? Ó ní ẹ bá Jòsí sọ̀rọ̀ o, Jòsí fẹ́ rán ọmọ ẹ̀ lẹ́wọ̀n, Jòsí fẹ́ rán ọmọ ẹ̀ lẹ́wọ̀n, Jòsí ló ń kọ́ bá kó wọn lọ court, Jòsí fẹ́ rán ọmọ ẹ̀ lẹ́wọ̀n, ọba sọ̀rọ̀ o, ọmọ kan ṣoṣo tó tún kù fún nìyẹn o lọ́kùnrin. Àbáyé ìyá Mohbad fẹ́ bàjẹ́ ni. Bàbá lọ́mọ mi, bàbá gan ti dì sọ́nà àwọn ọmọ méjèèjì tó kù. Bàbá lọ́mọ mi, àwọn ọmọ gidi tó pọ̀ kí má kà wọ́n, wọ́n wà lọ́wọ́ bàbá tó máa ṣe ọmọ fún wọn, tó máa sin wọ́n lẹ́yìn ọ̀la. Àbólórí burúkú ni ẹni. O fẹ́ máa fọmọ ẹ kàjọ bàbá, o fẹ́ máa fọmọ ẹ ṣe, o fẹ́ máa fọmọ ẹ wá public sympathy, o fẹ́ máa fún emotional blackmail. O ní kúre ṣaṣangele, olórí burúkú, like mother like children. Aláyé bàjẹ́. Èyí kan ṣoṣo tó like bàbá yẹn lẹ ti mú lọ yẹn. Ẹ̀yin olórí burúkú, àníṣe ló lọ ń pè nǹkan tó plan gangan ni. Àdúrà, ìwọ sọ pé wọ́n lo embalm. Tó bá sọ, bàbá Mohbad ò ní sí, ó máa ní kó drop case yẹn. Bàbá gba ẹ̀yìn yọ sí wọn ni. Bàbá Mohbad no gree for anybody ni. Bàbá ní mo ò gbà. Bàbá ní kò bá jẹ́ ìyá mi sẹ́, ẹ jẹ́ ká máa lọ sí court. Ojú ẹ̀ ṣáná ni. Ó bọ́ta báyìí kíákíá ló ń po lórí ẹbí àwọn bàbá Mohbad. Ẹ bá Jòsí sọ̀rọ̀ o, ẹ bá Jòsí sọ̀rọ̀ o, ó fẹ́ rán ọmọ ẹ̀ lọ sẹ́wọ̀n, ó fẹ́ rán ọmọ ẹ̀ lọ sẹ́wọ̀n. Olórí burúkú. So ìyá Mohbad, ọmọ ẹ̀pẹ́ tó bá yẹn bá wọn ṣe, ẹ máa kábàámọ̀ nǹkan tẹ̀ ń ṣe, gbogbo yín pátápátá. Olóṣì. So mọ̀ pé bàbá ló lórí ẹbí, ẹ mọ̀ pé bàbá ló lórí ẹbí ń bọ̀. Ẹ lè imagine. So ẹ mọ̀ pé bàbá ló lórí ẹbí. Ẹ̀yin ìkà gbogbo yín, ẹ má give up o, ẹ má give up o. Ẹ má wo tí he who laugh last laugh best. Ẹ má give up, we are still on it o. Baba will talk to baba, máa bá baba máa ṣe interview, proper interview from what happened, ìgbà tí gbogbo ẹ ṣẹlẹ̀, everything ni baba máa sọ. Wọ́n á dẹ̀ sọ latest nsìn. Ṣó ti yẹ yín? Which èmi náà support. Mi wàá mọ̀ bí ọ̀la before weekend ṣá, bàbá máa ṣe interview yẹn, so wàá lè bá wọn share káàkiri. Ṣó ti yẹ yín? Kó jẹ́ bala blue ló wà lẹ́yìn ẹ̀wùn mi, wàá kábàámọ̀ ẹ̀ pé o ò bá mọ̀ kó má ṣe Wùnmí. Olórí burúkú, aláyé bàjẹ́, ọmọ tó máa ṣọ́kú mọ́ Jùmọ̀kẹ́ lójú. Olóṣì, òdẹ̀ bímọ tiẹ̀. Bí Mohbad ṣe fò ṣánlẹ̀ náà lọmọ ọwọ́ yẹn ṣe máa fò ṣánlẹ̀ tó máa kú, àfi tọ́lọ́wọ́ bá sí lókè. Ìwọ rò bó lè pa ọmọ lọ́mọ, ó wá fẹ́ fi nǹkan kan bo tiẹ̀, ó máa ṣọ́kú mọ́ ẹ lọ́wọ́ ni, ó ní jèrè ẹ̀. Èmi tí because tó bá yẹ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ Mohbad ni, wàá ro ọjọ́ kan yẹn, wàá fi ṣe DNA yẹn. Ó lè ṣe. Ìgbà tó mọ̀ pé Mohbad kan ló lọ́mọ, ìgbà tó mọ̀ pé Mohbad kan ló lọ́mọ, ó lè ṣe, ó lè ṣe. Wọn bí ìyá ẹ̀dá kò ṣe. Mo sọ fún ẹ̀ náà, mo ní wọn bí mẹ́tàlá ẹ̀dá kò ṣe DNA yẹn. Ẹ wo gbogbo bó ṣe ti ń tàn wá bọ̀ kí bàbá ibi mẹ́rin lòun máa ti ṣe. Ìyábọ̀ olórí burúkú, proprietress àwọn olóṣó, ìyẹn náà bọ́ta. Wùnmí lòun ò lówó, Wùnmí lòun ò lówó. Ẹ wo gbogbo bó ṣe tàn because ọmọ ẹ pé kò ń ṣe Mohbad ló lọ́mọ yẹn. Mo wá cast wọn, mo wá sọ pọ́n ti lọ ṣe. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́nìí? Lọ́ọ̀yà ìgangan wá sọ pé kò ní ṣe, kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé kò ṣe. Ẹ tó bá wá jẹ́ pé Wùnmí ti ó ti above law ní Nàìjíríà, ẹ sọ fún mi. Tó jẹ́ pé Wùnmí ti above court judgement ní Nàìjíríà, ẹ sọ fún mi. Ẹ má worry, ẹ jẹ́ kí n máa lọ. Ṣé ń gbọ́? We will get there. Èpè ńláńlá ni kẹ́ máa gbéṣẹ́ tọmọtọmọ. Ọmọ dáadáa tó wà lọ́wọ́ ẹ̀, dáadáa ló máa sọ tó máa fi kú. Kò ní lánú sọ̀rọ̀ gidi dáadáa. Ṣé máa pọ́ ọmọ àlè náà bí odi ló máa ń yà dáadáa dáadáa. Ẹ máa gbé ọmọ ẹ̀ ṣépè, kẹ́ máa gbé ṣépè, kẹ́ máa ka gbogbo ègúnú Báìbù, kẹ́ máa kà lé ọmọ yẹn lórí. Ẹ rí nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ rí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ máa wò ó. Àdúrà, àdúrà, èpè tó ń pè ládùúrà, èpè, ìwọ èpè tó ń pè ládùúrà. Èlò lọ bá fún ẹ, èlò lọ bá fún ẹ àdúrà. Wo gbogbo sacrifice tí Mohbad ṣe lórí ẹ àti ìwọ àti Bùkún. Wo sacrifice tí Mohbad ṣe lórí ìwọ àti Bùkún. Nǹkan tẹ wá fi sán fún ni, nǹkan tẹ fi sán fún ni kí wà àti Bùkún Kẹ má lè sọ nǹkan tó ṣẹlẹ̀. Ah, ó dàbí TikTok ti stop. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ hold on. TikTok, are we still online? TikTok ti stop. Mo ń bọ̀. Okay, ẹ hold on. Ẹ hold on. Yeah. Yeah, they are taking the case to court. Yeah. Bàbá ti sọ pé ó ń gbé lọ court. Wọ́n tún ní kó padà wá ná. But bàbá ti sọ pé ó ń gbé lọ court. Mi mọ̀ kọ́ tó fi ní kó padà wá ṣe. They want to try to convince bàbá àtàwọn ọlọ́pàá yẹn náà. But bàbá is not relenting. Bàbá ní kò sí nǹkan tó jọ. Bàbá ti sọ pé kò bá jẹ́ ìyá òun. Bàbá ti ní kò bá jẹ́ ìyá òun ló ẹ̀ ń bá Mohbad kọ́ ní ṣòun court. Ṣèbọn sọ pé bàbá ní ṣèbọn sọ pé òun lòun sin Mohbad. Ẹ ó ní kó jẹ́ káwọn lọ court, káwọn lọ prove ẹ̀. Bàbá ò give up o. Bàbá ò give up, ẹ má worry. Bàbá is not giving up. Ìgbà tí olórí burúkú ìyá Mohbad rí pé bàbá ò give up náà, òun ló ṣe pé olórí ẹbí àwọn bàbá pé kó bá bàbá sọ̀rọ̀. Ṣé ń gbọ́? Òun ló ṣe pé olórí ẹbí àwọn bàbá ipe kó bá bàbá sọ̀rọ̀ pé ó fẹ́ rán àdúrà lọ sẹ́wọ̀n. Ẹ bá mi bùyá Mohbad pé ṣàdúrà ló ẹ̀ ń bá mu ni, but wọ́n ti parọ́ mọ́ àdúrà nsìn, so ojú ẹ̀ ti já, kò yé yín. Àwọn fi pé táwọn bá parọ́ mọ́ àdúrà, bàbá máa drop case yẹn, wọn ò ní ní kó lọ court. But ó rí pé, ṣé ń gbọ́, ó rí pé bàbá sọ pé òun ò give up pé kó lọ court, kò wá ní choice mọ́ sìn. Ó wá lọ pé olórí ẹbí àwọn bàbá ìpè kó bá bàbá sọ̀rọ̀ o. Bàbá sọ pé òun bàbá fẹ́ rán àdúrà lẹ́wọ̀n. Ó ti yé yín. Àwọn tí wò pé táwọn bá dárúkọ àdúrà, bàbá máa sọ pé òkè kó drop case yẹn, because mo sọ fún yín níjẹta, ọlọ́pàá yẹn gangan ẹ̀mẹ́ta ló sọ fún bàbá. Ó ní bàbá wọn máa sọ pé ọmọ yín ló ẹ̀ ń bá mu, ṣe fẹ́ rán ọmọ yín lọ sẹ́wọ̀n ni? Bàbá dẹ̀ sọ pé kò bá ẹ̀ jẹ́ òun, ẹ jẹ́ ká lọ sí court. Ṣó ti yé yín? Ẹ̀mẹ́ta ọlọ́pàá yẹn gan sọ fún bàbá pé wọ́n máa sọ pé ọmọ yín ló ẹ̀ ń bá mu, ṣe fẹ́ rán ọmọ yín lọ sí court ni? So wọ́n ti wò ó lẹ́ni pé bí bàbá máa change mind ẹ̀, àbí kò yé yín? So ìgbà tó tún kí pé bàbá yìí insist pa, bàbá yìí insist pa, bàbá no gree for anybody. Bàbá ní kò bá jẹ́ ìyá òun ló ẹ̀ ń bá Mohbad, ẹ jẹ́ ká lọ court. Bójú ìyá Mohbad ṣe jáde yẹn, ìgbà tó bọ́ta kíákíá ló po lórí ẹbí bàbá. Ó ní kọjọ ẹ bá jòsí sọ̀rọ̀ o, ẹ bá jòsí sọ̀rọ̀ o, ọmọkùnrin kan ṣoṣo tó kù fún ó fẹ́ rán lọ sẹ́wọ̀n. Olórí burúkú, ta ló sọ fẹ́ pé ọmọkùnrin tó kù fún bàbá nìyẹn? Bàbá lọ́mọ rẹpẹtẹ, gbàgbé ẹ̀. Gbogbo àwọn ará íńtánẹ́ẹ̀tì tá à ń support wọn, ọmọ wọn ni wá. Bàbá ní ọmọ rẹpẹtẹ. Ìyá Mohbad, f off pẹ̀lú àwọn ọmọ àdánù tóbi tó ní òbí mọ, àwọn ọmọ tẹ́gbọ̀n wọn sì sìsìn tó fi kú, tó ń lè jà fún, tó ń jà fowó, owó tó máa tọ́, owó tó jẹ́ pọ́n lè fò sọ́lẹ̀ lọ́la kọ́ kú kọ́ máa náwó yẹn gan. Ìyá Mohbad, f off, ànídìí wa àtàwọn ọmọ ẹ. Gbogbo wa tá à ń support bàbá ẹ àti tó láti ṣe ọmọ fún. Bí ọ̀rọ̀ tí ìyá Lọ́ládé sọ fún ọ̀rẹ́ Daft níjẹta, ó ní ẹ sọ pé bàbá yìí ò lè ní. Ó ní ṣé láti gbà tí Mohbad ti kú, ṣé bàbá ò jẹun? Bàbá ń jẹun náà, àbí kò yẹ yín? Bàbá live well gan ju ìgbà tí Mohbad gan wà láyé lọ tí ò tọ́jú bàbá ẹ̀. Kẹ́ lè mọ̀ pé bàbá will live well. Kẹ́ gbé ogún lẹ́nìí, kẹ́ má fún bàbá yẹn lógún gan, bàbá will live well. He will live in his own house, beautiful, beautiful house, well furnished. If you want to travel anywhere in the country, he will go. But all we just want is justice. Abẹ́ gbọ́ mi? So ìyá Mohbad, má fi àdúrà àbí blessing kan, má fi kàjọ bàbá. Bàbá ní ọmọ, ó láwọn ọmọ mi. Gbogbo àwọn àtàdé support bàbá, gbogbo wa náà lọmọ ẹ̀. Ó wọ wájú orí wa, ó wọ ẹ̀yìn orí wa. Àbíàgbà àwa lọmọ bàbá. Ṣe fẹ́ gbọ́? Kí nǹkan kan má tẹ̀ bàbá yẹn lọ́wọ́ lẹ́nìí, kò nídìí yín. He doesn't need any one of you. Àwọn ará social media wọ́n look after ẹ̀ débi tẹ́rù ò tí níbà. Ìtọ́jú tó ń rí sí nǹkan kò rí gan gbà tí Mohbad wà láyé, kò rí gan, because ẹ kó ẹ̀yin ọmọ yẹn sọ́dọ̀ bàbá ẹ̀ ni kó má ṣàánú bàbá ẹ̀. Ojú òwá tì yín báyìí, ẹ̀yin lẹ wà nù dààmú ìtọ́jú ẹ̀yin lẹ ṣe bí. Ẹni tí ò bá ṣe bí, ọkàn ẹ̀ máa balẹ̀ ni. Ọkàn yín ò balẹ̀, ẹ̀yin lẹ ń fi rọ́ borọ́. Ọ̀rọ̀ kan tí bàbá yẹn ti ń sọ látijọ́ ìlú ń sọ, bàbá yẹn ò yí nǹkan kan, kò pèèyàn kankan, kò pọlọ́pàá, ṣùgbọ́n ó ní Ọlọ́run, ó dẹ̀ ní gbogbo àwa tá à ń support ẹ̀. Ẹ wá rí bí Ọlọ́run ṣe máa borí yín. Ẹ ṣé gbogbo yín, God bless you.
Bàbá máa ṣe full interview látìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn? Bàbá máa ṣe full interview pẹ̀lú, ṣó ti yé yín? So gbogbo yín ẹ lè share. Ṣó ti yé yín? Gbogbo yín ẹ lè share. Ṣe ti gbọ́? Kò ní sí nǹkan kan. Ṣe ti gbọ́? Bàbá will be fine. So mo kàn ní kí sáré wá update yín ni because mo like bí gbogbo yín ṣe calm lọ́sàn-án yìí. No, ìyẹn ò affect anything o. Justice is still going on. Everything is still going on. Ṣé nǹkan tí mo sọ yín? Everything is still going on. Ṣé ń gbọ́? No peace for the wicked. Ìyá Mohbad ló ń pè kiri, bàbá ò pèèyàn kankan, bàbá ò báyọ̀ kankan sọ̀rọ̀. Wọ́n ti rí pé àdúrà táwọn fẹ́ gbà wọlé kí bàbá bá lè drop case, wọ́n rí pé bàbá ò gbà. Wọ́n wá lọ ń pe lórí ẹbí kó bá bàbá sọ̀rọ̀. Ò ní ṣe oríire, ìyá Mohbad. Ikú burúkú ló máa kú. Ò ní rọ́mọ sí ẹ́, ìyá Mohbad, ò ní rọ́mọ sí ẹ́. Ìgbà tó là ní ọmọ tẹ́lẹ̀, ò ná ní ọmọ. Olórí burúkú, ṣọlá escort tó gbà yẹn, ò bá gbé escort kan dúró sí gbogbo ilé ẹ̀, wàá jẹ̀yà. Èmi tí mo sọ fún ẹ, wàá jẹ ìyà bàbá ńlá mo yóò yà, wọ́n á reset brain ẹ̀. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ẹ ni. Ẹ jẹ́ ká máa lọ. I will see you all later. Ẹ jẹ́ kí n máa mú lọ bí iṣẹ́. I will be indisposable tomorrow. Ẹ mi ní wàtá lọ́la rárá lọ́la. But I will see you on talk. God bless you all. Ẹ ṣé, mo dúpẹ́. Love you. Peace out. Peace, peace. I love you. Facebook. No, I was not emotional. I'm a gold. Nǹkan tí mo ṣe bọ́tà sí náà nìyẹn because mo ń gbàwẹ̀ lọ́sàn-án yìí ìgbà tí mo ṣe show yẹn, kò ń ṣe pé mo wà emotional.